A wà ní etí òkun. Àwa náà rèé o. Àwa náà rèé, a ò jù bẹ́ẹ̀ lọ. Àwa náà rèé, a ò jù bẹ́ẹ̀ lọ. Mọ́ fi fọ, ó sàmọ́ fi bá fọ́. Káàbọ̀, káàbọ̀, káàbọ̀.
Ó ń débi tí bàtẹ́ wọn máa wọ́ bàtẹ́ lọ.
Káàbọ̀. Kúrìn, káàbọ̀.
Ẹ bá kó bàtẹ́.
Káàbọ̀, kúrìn. Hey.
Ẹ bá wà ní ẹ máa já mi síra yín lára.
Káàbọ̀, káàbọ̀, kúrìn. Ilé ibo? Yà yọ yọ yọ. Àwọn Mr. Fatai àti Mr. Jemil, àwọn là ń wò yẹn lójú tẹlifíṣàn yín yẹn ní ìlú Benin Republic. A wà ní etí òkun ní Kotonu tí a mọ̀ sí Kútọ́nù. Ẹ má worry, next time tá a bá máa wá, mọ́tò ni wọ́n fi ṣe gift fún wa. Mọ́tò la máa gbé kúrò níbí báyìí. Àwọn ló ju wọn yẹn o. Merci, merci, merci beaucoup, merci beaucoup. Ah, àwọn mọ́tà gbàmọ́lẹ̀ one, another mọ́tà gbàmọ́lẹ̀ is a what? Is a counterfeit. Wow, àwa pa, àwa pa bàjẹ́. Yeah. Ẹ nílùú Nàìjíríà, àwa ti débí o. Bá a tún ṣe lọ lamẹ́ríkà, London, Germany, Israel, Italy, a lọ India, a lọ China.
Inshallah. Inshallah.
Kí ló dé?
A lọ China.
A máa lọ sí ìlú wa, ìlú tiwa.
Ìlú tiwa.
Ìlú tiwa yìí China.
Ìlú tiwa, Australia, Australia.
Australia lọ́hùn, a sì ń lọ.
Ẹ̀yin Australia.
Wọ́n ní ẹ̀yìn rẹ̀.
Kò sí ìlú kankan mọ́ lẹ́yìn Australia.
Àlìjẹ́nà ni ẹ̀.
Èmi ọmọ.
Àlìjẹ́nà ni ẹ̀.
Àwa nìyẹn o.
Àtúndé Paris.
À ń jẹ fàájì bí gan o, ibi dùn o.
Fàájì ń ṣàn ni o.
Ibi dùn o.
Wọ́n ṣẹ́ sí bọ̀dá mi.
Ibi dùn o.
Tilétilé la wá o.
Màá fi ránṣẹ́.
Ẹ ló yà.
Màá send ẹ̀ sí yín sí.
Tilétilé la wá o.
Ẹ̀yin dà?
Ìyàwó mi náà wà
Wọ́n wà ọ̀yá, máa bọ̀ lẹ́yìn mi, máa bọ̀ lẹ́yìn mi.
Dọ́tà mi wà bí Àjọkẹ́ mi baby.
Àwọn rèé.
Idris Àkànjí Àlọ́mà.
Àwọn rèé.
Máa bọ̀, jẹ́ kó rójú ẹ̀.
Ní ilé.
Má sàpamọ́. So tilétilé la wá o.
Gbogbo aláwa gbogbo.